Bí ẹ ti ṣe ń láǹfààní láti wò wá káàkiri àgbáyé, ìkànnì MFM TV online òní ẹ̀ ń wò, níbi tí a ti láǹfààní láti kàn sí ọ̀gbẹ́ni tí orúkọ wọn ń jẹ́ Mr Kazeem, ẹni tí wọ́n ṣe kòǹgẹ́ ìjàmbá níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn. Ká má bàa bá ọ̀nà jìn tàbí bókù lọ sílé olóró, ẹ jẹ́ kí n láǹfààní láti kọjú sí ọ̀gbẹ́ni Kazeem kẹ́ ẹ gbọ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, níbo ni nǹkan dé dúró láti apá ọ̀dọ̀ wọn. Ẹ kú kalẹ̀.
Ẹ káàsán. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àǹfààní tí mo rí gbà láti iléeṣẹ́ yín. Ní ọjọ́ tí nǹkan yìí máa ṣẹlẹ̀, ẹni yẹn pè wá pé ká jọ pé òun fẹ́ rí pole náà lé òun. So àwọn la lọ bá rí pole. Pole yẹn méjì ni, a máa bá rí kan síbi ẹnu ọ̀nà ilé ẹ̀ àti kan síbi tó ti máa mú iná. Ìta fẹ́, ìta wá fẹ́ rí síbi tó ti máa mú iná yẹn, ibi tí mo ti gbé pole yẹn, mi ò mọ̀ pé, èmi ò wo òkè pé ó ti lọ kan high tension lókè. Bó ṣe kan high tension yẹn ló spark pẹ̀lú mi, òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Àti bẹ́ẹ̀ wọ́n ti rush mi lọ sí UCH. So ìgbà tá a dé dé UCH, ìjọ náà jẹ́ December 11, ọjọ́ Saturday ní 2001. So ìgbà tó dé díjọ́
2001.
2021. Yeah, 2021, December 11, 2021, last year December. So ní ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. So I charge UCH, wọ́n ní wọ́n máa ní láti máa, wọ́n máa gé ẹsẹ̀ yẹn àti ọwọ́ yẹn pé kò lè operate mọ́. Iná yẹn ti ba gbogbo veins yẹn jẹ́. Wọ́n ṣáà try pé kí wọ́n má gé. Wọ́n donate ẹ̀jẹ̀, ra ẹ̀jẹ̀ pé tí wọ́n bá pump ẹ̀jẹ̀ sí pé bóyá a ṣe. But I'm going to 3 weeks or a month, kò ṣáà work and láti ṣe operation yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ará àdúgbò wa, community wa, àwọn Muslim brothers àtàwọn family mi pátá, gbogbo owó tá a ná, gbogbo àwọn tí mo dárúkọ, àwọn náà donate ẹ̀ fún mi torí.
Mo fẹ́ kẹ́ ẹ sọ ní pàtó, irú iṣẹ́ wo gangan lẹ lọ ṣe níbi ìṣẹ̀lẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀?
A lọ rí pole náà, pole, electric pole la lọ rí sí, a lọ place ẹ̀ síbi tí wọ́n ti fẹ́ fi múná. But on bí a ṣe fẹ́ rí pole yẹn, èmi ò mọ̀ pé mo ti gbé pole yẹn sókè kọjá normal. Bí mi ṣe fọwọ́ gbé ìdí báyìí, ó kàn lọ kan wáyà iná tí ó wà jẹ́jẹ́ rẹ̀ lọ́tọ̀ torí a jìnnà sí wáyà iná yẹn. Ṣẹ̀ dẹ̀ mọ̀ pé pole iná máa ń gùn. But a ṣáà ti kádàrá pé bọ́lọ́run ṣe.
Ṣáwọn pole onírin ni àbí?
Pole, concrete pole ni. Ṣé mọ̀ pé irin máa ń wà nínú concrete pole yẹn? Kò sí bí ó ṣe ní contact iná. Ká ní wood pole ni, kò lè contact iná. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Gbígbé tèmi gbé sókè, mi ò mọ̀ pé mo ti gbé kọjá, ó yẹ kí n rọra gbé sókè díẹ̀ kí n kí díẹ̀ bọnú hole tí ó wà nílẹ̀ tá máa place ẹ̀ sí. So èmi kàn gbé sókè láti ifo gutter gbé kan iná lókè ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Nígbà tó ṣẹlẹ̀ gangan, ṣé ojú ibi tó ti ṣẹlẹ̀ gangan ni ẹ ti pàdánù ẹsẹ̀ méjèèjì àti apá kan ni? Àbí bó ló ṣe ṣẹlẹ̀ gangan?
Bó ṣe ṣẹlẹ̀ yẹn, iná yẹn gbé mi. So mi ò mọ̀ nǹkan kan. Nígbà tí mo máa lajú, hospital ni mo lajú sí. Torí iná 33 náà pé. So ìgbà tí mo wá máa lajú, which is Sunday, tí mo lajú ní 6, mo dẹ̀ tún, mo tún padà sùn, mi ò mọ̀. So bí ọjọ́ kẹta, mo tún ṣẹ̀ṣẹ̀, tí mo tún ṣẹ̀ṣẹ̀ wá tún lajú padà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé ẹsẹ̀ mi yẹn pé kò operate, pé kí n wo gbogbo ẹ̀ ti dúdú àti right hand mi. Kò dẹ̀, kò lè lift, mi ò lè lift ẹ̀ sókè. Mi ò, kò ṣe é gbé bí eléyìí ṣe, bí mo ṣe ń gbé lé. Eléyìí ni mo máa fi ń support ẹ̀ tí mo fi ń gbé. Gbogbo ẹ̀ ti wá change, ó ti, ẹ mọ̀ pé èèyàn pupa ni mí. Ọwọ́ yẹn ti wá dúdú, ó wá dìgbà tó jẹ́ pé ó jóná. So wọ́n ní kò lè ṣiṣẹ́ àfi kán operate ẹ̀. So ìgbà
Ó ti, tẹ́ bá wò bí ení, èjì, ẹ̀ta, ó ti tó bí ìgbà mélòó Tẹ́ ti ń gun òpó, gun fi àkàsọ̀ gun òpó, ṣe irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀?
Mo ti ń ṣiṣẹ́ yẹn nísìnyí láti 2010. Kì í ṣiṣẹ́ òpó nìkan là ń ṣe. Gbogbo iṣẹ́ tó ń bá ti gbé wá tó jẹ́ àjẹ́ pé wọn ò lè fọwọ́ gbé, tó ń gbé àyàbò ló máa bá wọn gbé là ń fi ṣe. But ní pé à ń bá wọn ṣiṣẹ́ òpó yẹn náà, mi ò ṣe máa ṣe.
Ó tó bí àsìkò wo tẹ́ ẹ lò nílé ìwòsàn?
Láti December yẹn, lẹ́gbà tí wọ́n ṣáà máa fi discharge mi bí April ending náà tó discharge mi.
Látìgbà tẹ́ ti wá wà ní ipò tẹ́ ẹ wà yìí, bó lẹ ṣe ń feel?
Ó máa ń dùn mí gan torí èmi mi ò lè jókòó sójú kan báyìí. Mi ò ṣe ẹni tó máa ń jókòó sójú kan. Iṣẹ́ tí mo ṣe, tí mo fi ṣe gbogbo nǹkan tí mo dà láyé mi. So tí mo ṣe wá jókòó sójú kan nísìnyí tí mo wá ń wò lójú kan, ó máa ń dùn mí gan. Àwọn aṣáà, mo ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ̀lú ipò tẹ́ ẹ wà yìí, mo fẹ́ béèrè nípa feelings bí ṣé kò sí pé bóyá àwọn ojú ibi tí ó dàbí ojú ọgbẹ́ kò mọ́ dàbí ìnira fún yín? Ṣé kò kàn sí bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá?
Ó máa ń dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí tó bá nídìí kí n ṣe nǹkan fún ara mi, mi ò lè dá ṣe mọ́. Mi ò kí ń lo left hand rárá, right hand ni mo mọ̀ lò. But àtìgbà tí incident ṣẹlẹ̀ nísìnyí, ẹ mọ̀ pé left hand nìkan ló kù. So kò rọrùn fún mi láti fi ṣe nǹkan. Tí mo bá fẹ́ kọ̀wé nísìnyí, mi ò lè fi kọ̀wé. Mi ò lè fi kọ orúkọ mi lásán.
Pẹ̀lú ipò tí ẹ wà yìí, ṣé wọ́n sọ fún yín tàbí bóyá tẹ́ bá rí ìkùn lọ́wọ́, bóyá àwọn ẹsẹ̀ irú àwọn èyí tí wọ́n máa ń lò tàbí apá, ṣé bí ọ̀nà àbáyọ wà?
Àwọn family mi ti bá mi try. Wọ́n ti mú mi lọ sí foundation kan ní Èkó, side Jíbówú ní Fádèyí bus stop níbẹ̀. So next month ni màá lọ get artificial leg yẹn, but wọ́n ní kó ọwọ́ ò ṣe é ṣe.
Ẹ bá ń dárúkọ yín.
Kazeem Adékúnlé.
Ọmọ mélòó lẹ bí?
Mo bí ọmọ mẹ́ta.
Ìyàwó mélòó lẹ ní?
Ìyàwó kan.
Iṣẹ́ wo ni ìyàwó yín ń ṣe?
Chemist ní iṣẹ́ tó kọ́ láàárọ̀ ọjọ́ tó ń ṣe, but lẹ́nu ìgbà tí situation ti ṣẹlẹ̀ yìí, ẹ mọ̀ gbogbo owó tó yẹ ká fi ṣe business àti ná gbogbo ẹ̀. So tàbá ṣá, àwọn tàbá tún rí help ṣá, a lè ṣe business ẹ̀ padà. But for now, a ṣe manage.
Ọ̀nà wo lẹ̀ ń gbà gbégbé ayé, ọ̀nà wo lẹ̀ ń gbà manage?
Àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, wọ́n fi mí sílẹ̀ dẹ̀ ní àwọn family mi náà, wọ́n máa ń send sí mi. But kò kàn ṣe gbogbo ìgbà ṣá. Bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ṣá, wọ́n máa ṣá send owó.
Kí ni ó wà lọ́kàn yín bí ìrètí?
Mo bẹ̀ Ọlọ́run pé k'Ọlọ́run tìkálára ẹ̀ rán aláàánú sí mi. Aláàánú tó máa ṣáájú, tí ọ̀rọ̀ mi ò ní sú, torí kò sí bó ṣe lè wù kó rí. Tó bá yá ọ̀rọ̀ yẹn, k'Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wá sú ẹbí báyìí. Tó bá yá wọ́n á sì sọ pé ó ti sú àwọn. Èmi mo bẹ gbọ́ bùkátà torí àwọn ọmọ mi sì kéré. Wọ́n sì ń lọ sí school. Kò sí ìsí tí a lè sọ pé kò lọ sí school àbí ó ti ń ṣiṣẹ́, ó ti ń dá ṣiṣẹ́. So bùkátà yẹn láti gbọ́. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run pé k'Ọlọ́run tìkálára ẹ̀, k'Ọlọ́run dídì rán aláàánú sí mi. Torí tó bá tiẹ̀ jẹ́ pé ìyàwó mi bá wá, tí n bá lè rí ẹni tó lè bá ṣí shop fún tó máa máa tajà ẹ̀. Àṣà rọ̀ pé obìnrin tó ń take care responsibility nínú ilé, tó yẹ pé ọkùnrin ò wúlò. But Ọlọ́run máa ṣe wá lọ́kùnrin tí ò ní wúlò fún ẹbí. So mo believe pé tí ó bá lè ń jáde, tó náà bá ń pa tọ́rọ́ kọ́bọ̀, a lè fi tọ́jú àwọn ọmọ. Torí kò sí nǹkan tí mo fẹ́ fọwọ́ kan ṣe. Ọwọ́ kan, bá mo ṣe fẹ́, bá fẹ́ ṣiṣẹ́ nísìnyí, màá ṣáà need láti lo ọwọ́ méjì.
Tí bá fi kan mú kan dání, bóyá mo fẹ́ gé nǹkan àbí nǹkan kan. So ọwọ́ kan ò lè ṣe ṣe. Alhamdulillah.
Tó òun náà ni ẹ ti láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọ̀gbẹ́ni Kazeem. Ìkànnì MFM and TV online ni a ti kàn sí wọn, lẹ́yìn náà sì ti rí gbogbo ẹ ti ṣe lọ. Ẹ kú kalẹ̀.
Orúkọ mi ni Mrs. Kazeem Adékúnlé. Ní on the 20, on the 11 December last year ni daddy wa jáde lọ, wọ́n lọ síbi iṣẹ́. Iṣẹ́ yẹn náà dẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n lọ síbi iṣẹ́. Mo wá expect pé ó yẹ kán ti dé. Ní time tí wọ́n yẹ kán dé, mi ò rí wọn kán dé. But wọ́n ṣe wá pè mí ní àárọ̀ ọjọ́ kejì nìyẹn pé wọ́n ní accident, pé accident ṣẹlẹ̀ níbi tí wọ́n ti lọ ṣiṣẹ́. Ìgbà tí mo dé UCH tí mo bá wọn ní situation tí mo bá wọn gan, èmi gan mi ò lè withstand ẹ̀. But pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo everybody ni ló sún wa dé ibi báyìí.
Kí ni ìrántí? Kí ni ìrántí báwo lẹ ti ṣe wá ń live láti ìgbà náà dásìkò yìí?
Gbogbo ọjà, èmi ni mò ń tajà tí a fi ń live. But níbi mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti fi ọwọ́ sẹ́nu gan, ó di iṣẹ́, kò sí nǹkan kan mọ́. Ní tí mò ń bẹ ọmọ Nàìjíríà lọ́wọ́ kí wọ́n jọ̀, kí wọ́n help wa torí àti máa gbọ́ bùkátà lórí àwọn ọmọ, torí a sì ní ọmọ mẹ́ta lọ́wọ́. But bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan. Gbogbo àwọn kálukú náà ló ti dìde tó jẹ́ bí tó jára, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kò lè dàbí ìrànlọ́wọ́ odidi kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣàánú mi, torí kò sí ibi tí mo fẹ́ fi sí. Bí mo ní mo fẹ́ ṣiṣẹ́ gan, mi ò lè fi wọ́n sílẹ̀ kọjá láàárín 10 minutes. Mi ò lórí ọ̀fẹ́ àti lọ ibi kankan jìnnà jìnnà láti lọ bí ṣiṣẹ́. Orúkọ mi ni Mrs. Kazeem Adékúnlé.